Rere
on my generation.
Lórí ìran mi.
My Father,
Bàbá mi,
empower me to make positive impacts
fún mi ní agbára láti kópa rere lórí ìran mi.
on my generation. In the name of Jesus, open your mouth and pray those prayers.
Lórúkọ Jésù. Yàrá kápá àwọn àdúrà.
Prayers to make impacts
Àdúrà láti kópa rere lórí ìran rẹ.
on your generation. In Jesus' name we pray.
Lórúkọ Jésù ṣe àdúrà.
I declare by the mercies of God
Mo sọ nípa àánú Ọlọ́run.
that the devil will not harvest my life.
Èṣù ò ní kórè ayé mi.
In the name of Jesus, open your mouth and declare by the mercies of God.
Lórúkọ Jésù. Àgbà aláwọ̀ nípa àánú Ọlọ́run.
The devil will not harvest my life.
Èṣù ò ní kórè ayé mi.
In Jesus' name we pray.
Lórúkọ Jésù la gbàdúrà.
The Lord considers some people to be precious to Him.
Olúwa ka àwọn ènìyàn kan sí ohun tó ṣe iyebíye fún ara rẹ̀.
He calls some people His jewels.
Ó pe àwọn kan ní ohun ọ̀ṣọ́ rẹ̀.
You will say this loud and clear.
Ẹ wí báyìí lóhùn rara.
My Father,
Bàbá mi,
let me be precious in your sight.
jẹ́ n ṣe iyebíye lójú rẹ̀.
In the name of Jesus.
Lórúkọ Jésù.
That's right.
Ó dára bẹ́ẹ̀.
Let me be precious in your sight.
Jẹ́ n jẹ́ iyebíye lójú rẹ̀.
In Jesus' name we pray.
Lórúkọ Jésù la gbàdúrà.
Thank you, Heavenly Father.
Ẹ ṣeun bàbá wa ọ̀run.
Thank you, Heavenly Father.
Ẹ ṣeun bàbá wa ọ̀run.
Please bring out your tithes and your offering for this meeting.
Ẹ jẹ́ ká mú ìdámẹ́wàá àtọrẹ wa fún
Now, Father, we thank you for the tithes and the offering.
Bàbá dúpẹ́ fún ọrẹ àti ìdámẹ́wàá.
Good measure, praise the Lord for you, Lord.
Fún àtìwọ́lẹ̀ lórí ìpín àwọn ọmọ
Let it be the lot of your children. Lay your hands upon your children.
Ọba agbára ilé àwọn
Bless them to dumbfounding the grave.
fún wọn débi
In Jesus' mighty name we pray.
Orúkọ Jésù àgbàdúrà.
Amen. Please, for those of us that have our tithe, please let's come forward. Praise the Lord. For those of us that have our tithe, please let's come forward. Amen. Amen. Father, in the mighty name of Jesus, your people have come forward to present their tithes. Father, by the covenant that established this ministry, let the covenant of continuous prosperity be established in their lives in the mighty name of Jesus. Father, as they pay these tithes, let nothing be tight in their life. Financially, physically, materially, in the name of God the Father, in the name of God the Son Jesus, in the name of God the Holy Spirit, in the mighty name of Jesus. In Jesus' name we pray. Amen. Let us look at our offering. Father, in the mighty name of Jesus, we present our offering before you this morning. Let this offering become the key of David that will open doors of prosperity of this week unto us in this church, in the name of God the Father, in the name of God the Son Jesus, in the name of God the Holy Spirit. In Jesus' name we pray. Amen.